Ẹ mà káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin la ó máa bá, ikú kò ní wá gbéṣe. Tó ó tún ti ṣẹlẹ̀ báyìí o, ẹ jáde kẹ́ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Hey, mo ti sọ fún yín pé ẹ ti mọ̀ wá pé àwa ò kí ń bá wọn hèrà tí kò lọ́mọ nú. Ẹ jáde kẹ́ wá gbọ́ ìròyìn tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Hey, hey, eré yá. Àwọn girls ti kógun wọ̀lú o, wọ́n ti lọ kọlu àwọn olóṣèlú. Ó ti dìjà, ó ti di gòbe, ó ti di ọlọ́mọ òmọmọmọ báyìí o. Kí ló ṣẹlẹ̀ báyìí báyìí? Àwọn girls ni o, wọ́n ti lọ kọlu àwọn olóṣèlú ni o. Ló bá di bó lọ yàgò, ló bá di kọ́lọ́mọ ṣe kínni kó gbọ́mọ ẹ̀ so eré lẹ́sẹ̀ àwọn olóṣèlú. Tó ẹ̀yin ènìyàn mi, mo ti sọ ọ́n tó di channel náà ní Yorùbá Nation náà ni o. Ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti gbà gbọ́ wa, Yorùbá Nation wa náà ni, ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́, ó ti ṣẹlẹ̀. Sapele don show, Sapele don show. Me, I know say Sapele go show because Sapele never enter this matter, e still dey clear. Now wey Sapele don enter matter, ẹ̀yin ènìyàn mi, ó ti wá di yam pepper scatter scatter. Sapele don show. Wọ́n kódà bó tún ṣe show tó, wọ́n tún ti wọ State House báyìí. Now wọ́n ti change protest yìí o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Sapele don show. Sapele ti change protest, wọ́n ti change orúkọ topic tí protest tí ó ń lọ lọ́wọ́ yìí jẹ́ o. Now Sapele ti show, wọ́n ti ní Tinubu must go. Ṣé ẹ rí báyìí, ẹ̀yin ènìyàn mi? Ó ti ṣẹlẹ̀ báyìí o. Bákan náà, àwọn Haúsá ti lọ sí State House náà báyìí o, débi pé àwọn náà yarí. Wọn wá sọ pé end bad government mọ́, wọ́n tún ti ń gbé pé Tinubu must go. Ah, àwọn ọmọ Haúsá wọ́n ti yarí. Àwọn ọmọ Zen Nation, àwọn ọmọ Zen Nation lèmi fún wọn, but àwọn ọmọ Zen, àwọn ọmọ Gen Z ti ya wọ ìlú débi pé wọ́n ti ya wọ everywhere. Everybody ti bínú tán báyìí. Mo ti mọ̀ pé ó máa padà di bẹ́ẹ̀, nítorí wípé nígbà tí the way tí ebi ṣe ń pa àwọn ará ìlú, tí ìyà ń jẹ ará ìlú, and yet bàbá jáde, bàbá ò rí pàtó nǹkan gidi sọ. Ṣé bàbá àwọn sáyẹn sọ, wọ́n ní bàbá ò sọ títí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Náà wọ́n ti wá yarí báyìí. Gbogbo alamọ̀ wọ́n sọ pé bàbá ò sọ títí wọn, pé tí àpò bàbá ni bàbá sọ yẹn. Bẹ́ẹ̀ náà wọ́n ti yarí tí everybody ń bínú tán yìí. Fọgá o, wọ́n ti wá jáde sìn. Àwọn gens yìí ti wá jáde, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní pé tí àwọn security tó bá ṣe mistake yìnbọn pa ẹnìkan, wípé ó máa kúrò ní end bad government. Wọ́n ní protest yìí máa kúrò ní end bad government, pé ó máa di Tinubu must go protest. Wọ́n máa yí ìpinnu padà ní o, wọ́n máa protest pé Tinubu must go now. Kódà bí wọ́n ṣe ń protest, tí wọ́n ń pariwo kiri, tí wọ́n dé kínní, wọ́n tún dé ilé Wike náà. Kódà wọ́n súnmọ́ bàbá Wike, wọ́n ní kí Wike jáde, wípé kó wá kojú àwọn. Wọ́n ní pé kó jáde, kó bọ́ síta sí wọn. Now ó ti wá di gòbé báyìí báyìí, nítorí pé olówó gan ò fẹ́ kú, olówó gan fẹsẹ̀ fẹ́ ni o. Olówó jápa. Ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa sọ pé olówó lọ̀gá tálíkà. Ó dà pé lọ́wọ́ ìkó ṣe olówó lọ̀gá tálíkà bọ̀. Tálíkà gan ti wá ń para, tálíkà ti ready to do and undo. Ọlọ́run lọ̀gá everybody, ṣùgbọ́n nísìnyí tálíkà ti di ọ̀gá olówó, nítorí pé any slight mistake báyìí, àwọn ọmọ oró ready láti bà nǹkan jẹ́. Torí ẹ̀ ló ṣe dàbí pé ṣẹ́rí ni àwọn senate àtàwọn senator, gbogbo àwọn olóṣèlú yìí lọ ṣe ní wọn tí wọ́n ń sá kúrò nílùú, tó jẹ́ pé wọ́n ń jápa kúrò ní ìlú, torí pé wọ́n mọ̀ pé táyè bá gba àwọn protesters, wọ́n ready àti ṣe kíni láti pa wọ́n run, because ara ń kan everybody. The way tí ebi ṣe ń pa èèyàn sìn, ara ń kan anybody, débi wípé now ẹlòmíì ò rówó jẹ, ẹlòmíì gan alára gan kò rí ibi tó máa sùn, dépò pé ó fẹ́ mọ bó ṣe máa live life ẹ̀, nígbà tí ó jẹ́ wípé kò sí kankan mọ́. Ẹ̀yin náà rí, The way bí nǹkan ṣe skyrocketing, nǹkan tó jẹ́ pé tó bá rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́lẹ́yọ̀ kan, nísìnyí o ti ń rà ní ìlọ́po, o ti ń ra, o fi owó mẹ́ta o fi ń ra ẹyọ kan, and yet ẹ wá sọ pé kí àwọn aráàlú má change ẹ̀. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, ìdí tá fi ń pariwo, táwa fi ń pariwo pé òmìnira wa la fẹ́ nìyẹn. Ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ àwa lógún, nítorí wípé kí ni, gbogbo wèrè léyìí kò kan àwa. Títí wá ní wípé kí wọ́n fún àwa ní òmìnira wa, because òmìnira wa ló jẹ wá lógún. Now, mo gbọ́ pé láwọn olóṣèlú ti sá kúrò lé, kódà wọ́n ti jápa, wọ́n ní àwọn wà on a few holiday. Hey, few holiday, hey, but ṣe mọ̀ pé if care is not taken, few holidays yẹn ó lè di few months. If care is not taken, few holidays yẹn ó lè di few year. If care is not taken, wọ́n tiẹ̀ lè má padà wọlé rárá, torí the way bí ara ṣe ń kan àwọn ará ìlú lọ́wọ́lọ́wọ́, any slight mistake báyìí, tó bá gbá ìkan lọ́wọ́ mú, hey, ẹ̀jẹ̀ á gbẹ lára ẹ̀, because ebi tí ó ń pa àwọn ènìyàn yìí, kò sẹ́mi rò pé anybody máa padà resume office. Kò sẹ́ni tó máa wá, kò sí sign pé anybody máa wá, because ebi tó ń pa àwọn èèyàn yìí, wọ́n ready láti bà nǹkan jẹ́. Tó ẹ̀yin ènìyàn mi, despite pé COD ti jáde tó sọ̀rọ̀ pé they should just go inside, they should stop the protest. Despite pé bàbá ti sọ̀rọ̀ pé kó stop protest, even Tinubu gan jáde pẹ̀lú pé bí Tinubu ti address pé kí protest yẹn stop, and that was day 4 tó ti jáde pé kí protest yẹn stop, wípé òun ò fẹ́ wàhálà mọ́, pé kọ́ wá káwọn jọ dialogue, kí wọ́n wá kọjọ sọ ní tùbínùbí. Olóṣèlú ti fẹ́ gbé wa mọ́ra, but still yet náà, lẹ́yìn tí wọ́n ń pa àṣẹ pé kí protest stop yìí, àwọn yìí náà ni wọ́n tún lọ lọ́tún lọ arrest èèyàn. Ṣé mọ̀ pé as at ìjẹta síjẹrin, yes, ni a gbọ́ wípé àwọn DSS lọ lu ọ̀gbẹ́ni kan, ìyẹn lára àwọn protesters yìí tó ṣe agbátẹrù, tí wọ́n lù tó yẹ pé àgọ́ wọn ló wà báyìí báyìí. Now ẹ wá pariwo pé protest yìí kò stop. Ẹyẹ ènìyàn mi, day 7 protest gan lásán gan, wò ó, n tó máa fojú wọn rí, ó máa kọjá bẹ́ẹ̀. Torí ẹ̀ làwa ṣe ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá làwa fẹ́. Torí ẹ̀ làwa ṣe ń pariwo pé freedom for Yorùbá nation. Yes, it is our nation. Ṣé ní gbogbo ìtópò kan èmi, ṣùgbọ́n títí wá ní wípé kí wọ́n fún wa ní òmìnira wa. As far as this country dey concerned, my people, níbikíbi tí ẹ bá wà, ẹ dákun, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè, ẹ share, ẹ like, ẹ comment, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé yes, Yorùbá nation ló lè ṣe o, as far as this country dey concerned. Although this matter next time, my people, nítorí wípé kí ni a ó máa fi èyí ṣe ìdágbére, torí àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé tó. My people, we dey use the opportunity to let you know say we coming back. Ó dàbọ̀.